Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé ìtànà ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́ ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rọ̀ fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún ní tilé tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́ ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yóò. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan oṣù. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ kó bẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Ilé ayé ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ ránṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé. Ó tó gẹ́. Ẹjẹ́ tètè tọ́ kó má bàa dẹran nídìí láàrin lọ́kọ-láya. Ó burú jáì pé ọkọ lùyàwó ẹ̀ bẹ́ẹ̀ ń lu bàrà tàbí kíyàwó fọmọ ó dó tàbí ìkòkò ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tọ́nà ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ gbàgbé arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínàṣì tó gbẹ́mìí mì látàrí ìjàgùdù? Abẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti faṣọ péńpé roko ọba látàrí èṣù tapo sí láàrin àwọn méjèèjì. Enough is enough. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa béèrè fún kọ́pì tiyín ní amazon.com for free shipping àti Indigo Chapter Bookstore lórílẹ̀‐èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Bó sì jẹ́ bulkbookstore.com. Bí ẹ bá fẹ́ rà á lọ́pọ̀ yanturu, bí ẹ bá ṣe rà á lọ́pọ̀ sí, lẹ́dínwó yóò ṣe wà lórí iye tẹ́ ẹ bá rà. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé. Ẹ máa rà á o.
Ẹ máa rà ó, ti wà nílẹ̀. Enough is enough on domestic violence. Wọ́n fẹ́ pa ẹkú pé wọ́n fẹ́ yàwó ni mo fẹ́ ni ìwọ lórí burúkú yìí, mo fẹ́ bá yé mi jẹ́, màá fẹ́ pa ẹkú lẹ́ni wá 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 wá. Kó tó dé level yẹn, lọ ka Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Margaret Ọláwáyé ní Faturoti. Ẹ lọ kà á, ó wà l'Amazon, ó wà ní Bulk Bookstore ní Canada, ó wà ní Indigo Chapter ní Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lọ kẹlọ́ra tì í. Fún counseling, wọ́n wà available náà fún yín. Wọ́n tó jẹ́ pé marriage ẹ̀ ń ṣe bákan bákan, màmá wà available, iṣẹ́ tó gbà nìyẹn, Ọlọ́run dẹ̀ ń lò wọ́n. Let's go straight to the point. Ọmọlúkà ní mo jẹ́ ìkúlé fọjọ́ tòní. Olóríire kó pin. Àwa ò kì í sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀, mi kì í sọ Ọlọ́run o. Àwa ń fojú mú àfojú sùnùkùn àfi wò réré àwọn òbí kan ṣe ń lọ ni. Ó bàbá Ògúndé kọ́ lórí, no wonder. Wọ́n ní ògbójú sókè kò wò réré, gbójú rẹ̀ sókè kò wò pẹ̀kun ilẹ̀ o. Ẹ wò ó, àwa ń wo réré ayé ni, ìyẹn làwa fi rí òótọ́, àmọ́ òótọ́ adẹ̀ ń sọ. Just like what the Bible says, as a Christian, mọ òtítọ́, make sure pé o dẹ̀ ń sọ òtítọ́. Òtítọ́, then you will be free. You are all welcome, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Máàmì Ẹlẹ́nà Ọbáfẹ́mi, abiyamọ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, màmá tó tó màmá, ìyá tèmi Ọmọlúkà gangan gan, kó tó wá kan àwọn míì, ìyá tèmi tí ń tọ́jú mi kó ṣẹ̀ tó kàn àwọn míì, mi ìmọ̀ àwọn míì, ìyá lọ́mọ tó pọ̀ wọ̀, ìyá tọmọlúkà gangan ni. Anyway, ẹ jẹ́ n tiẹ̀ fìyẹn lẹ̀ náà. Màámi, kò ní bàjẹ́ fún yín láéláé. Mo sì retí iye owó ẹdìyẹ ọdún mi o, mo trust yín màmá. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, mo kí yín o. Alùbọ̀dé Thomas, you are welcome. Ọlọ́fin Ṣèyí Ọláwálé, you are welcome. Jimoh Adéayọ̀mí, thank you so much, God bless you. Samsudeen Ọládìpọ̀, mo kí yín o. Florence Aimi Àfẹrẹ bẹ́ẹ̀ tiẹ̀ tí ì dé, ẹ jẹ́ máa kí yín sílẹ̀. Gbogbo yín, Ọlámilékan Sobo, àwọn tọmọlúkà gangan, mo kí gbogbo yín láìpẹ́ ẹyọ kan wípé ẹkú bó ṣe ń lọ, ẹkú dédé àsìkò yìí, ẹkú palẹ̀mọ́ ọdún. Ọdún náà àbá wa láyọ̀, àbá wa lálàáfíà. Àní fi àìsàn, àní fi ṣọdún náà, àní fi ìnira, àní fi ṣọdún náà. Ohunkóhun tá a bá rí jẹ, bó jẹ́ bàlárí gbẹ̀jẹ, bó jẹ́ rẹsì lárí ṣèjẹ, kò ní gbòdì lára wa. Kódà bó jògì lárí pò lọ́jọ́ náà tá a mú, kò ní gbòdì lára wa. Lágbára Olódùmarè, ayọ̀, ìdùnnú, àlàáfíà, ìtura, òun la máa fi parí ọdún náà. Jésù Kristi Olúwa wa, àmín. Now let's go straight to the point. Ẹ̀yin tèmi ní TikTok, èmi mò ń sọ sí ẹ pin tí mi ìbá ti achieve goal mi lè ní TikTok ní tí màá bá yín fà ẹ̀ ní kò tán, torí pé màámi Bùnmi wa lò sí lára ìyẹn ti pin ò sí lára. So ẹ fẹ́ play mi, tí mi ò bá achieve goal mi lè ní, màá bá yín po, màá bá yín po jẹ tẹtẹrẹ bẹ̀bẹ̀ ẹ̀tẹ̀, màá bá yín po lè ní ẹ̀ tí mọ̀ kí ní kẹ̀kẹ́ yín TikTok. Ẹ̀yin tèmi ní YouTube, mo gbé fún yín jàre, orí yín wà bẹ́ẹ̀ gbogbo gbà, kò sígbà kankan tó rí yín ò sí bẹ́ẹ̀. Yín tẹ̀ ń wò mí ní YouTube, kudos to you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín o. Watch out, by the grace of God, by January, that group tẹ́ ti ń solicit fún tipẹ́ pé ká ṣe, a máa bẹ̀rẹ̀ ẹ̀ ní January. Ọmọlúkà fans group, ìwọ tó bá wish láti wà bẹ́ẹ̀, wà wá. And it's strictly àgbà irúkírú síbẹ̀ o. Wọ́n ló mọ̀ bóyá irúkírú ni ìwọ, bóyá èèyàn ni ẹ́ tàbérò àpérò ń bẹ̀. Èèyàn, àwọn olóríire ẹ̀dá ni à ń fẹ́. Ẹ mọ̀ pé mi ò ní tẹ́lẹ̀ Ọmọlúkà fans group kò sí, ṣùgbọ́n a máa ní láìpẹ́ lágbára náà, starting from January. Gbogbo wọn ládẹ máa máa celebrate pátá lọ́dọ̀ mi. Every month la máa máa celebrate wọn, torí pé kí ni ẹ tó bá ṣe títí ní, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àsìkò ń bọ̀, á ṣe ńlá. Mo appreciate yẹn. Jẹ́ n go straight to the point, kí má rojọ́ láròjù. Ẹ̀yin olóríire ọmọ Yorùbá, mo ti sọ account number mi, mo fẹ́ paste ẹ̀ sí gbangba kẹ́ ẹ rí i, but I was thinking otherwise pé ó lè bí ọ̀pọ̀lọpọ̀ yín náà nú pé kí ló ṣe Ọmọlúkà, torí ẹ mọ̀ pé mi ò ń ṣe bẹ́ẹ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé mi ò rọ́wọ́ yín. Ẹ fẹ́ kí n jẹun lọ́jọ́ ọdún, Ìrọ̀wọ́ yín rárá ìdí ẹ̀ rí. Ẹ fẹ́ kí n jẹun lọ́jọ́ ọdún ni, tó kò dẹ̀ sí wàhálà. Bó bá dọjọ́ Christmas, màá tún wá sórí afẹ́fẹ́, màá tún máa pariwo, Jésù ń gbàlà, Yorùbá Nation lọ́nà, ẹ máa bọ̀, bàbá ẹ ronú pé wàdà láyé, Yorùbá ló lè gbà. Màá wá tún kéde lọ́jọ́ ọdún, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ bá fún wa chicken pé ó yá, gbà, lọ ra chicken kí wọ́n náà rí pàjẹ́ ìdúpẹ́ lọ́wọ́ yín ni. Mo fẹ́ gbà account sórí afẹ́fẹ́ ní kẹ́rì, but I don't want to do that. Tọ́lọ́run bá fi sí ẹ ní ọkàn pé jẹ́ kí n fọmọ lúkà ní nǹkan ọdún, ìwọ sáà message mi, send me your account, then I will. Ní tó bá débẹ̀, wà tó dúpẹ́ lọ́wọ́ ẹ. Ìṣẹ̀dá mi àṣekí ni àti dúpẹ́. Ẹ ṣe, ẹ jẹ́ ká kọjá sí orí ètò láì fi àkókò ṣòfò. Èyí tí mo fẹ́ sọ lẹ́nìí tí mo tún mú wá lánàá, ẹ rí i pé ní àwọn kankan tí mo há mọ̀ lánàá, program tí mo ṣe lánàá, mo lè sọ yí pé èní ká pè ní continuity ẹ̀, but at the same time mi kò tún ní yóò tààrà, but ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ mi máa ń ṣiṣẹ́ papọ̀ ni. Tinubu bàbá mi, Tinubu bàbá, bàbá tó tó bàbá, Tinubu bàbá, Mary Iyọlá, God bless you, you are welcome. Mẹ́wàá tó mi, thank you. Tinubu bàbá, Tinubu bàbá, Tinu Tinu bàbá, Tinu Tinu ibú bàbá, bàbá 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 bàbá. Ẹ̀yà ọmọ Yorùbá, ẹ ó yẹ kí ẹ máa fojú wò mí pé àbí wòlíì lọ́gbẹ́ni ni. Wòlíì ni mí o. I'm a prophet of God, prophet of God. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo sọ ńgbà kan, ẹ̀rí kó padà ń jẹyọ. Tẹ́ ẹ bá rántí ètò kan tí mo ṣe ń jọ́ kìíní àná, mo ní Tinubu wọn ò ní jó gbádùn ìjọba ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbọ́ mi o. Ṣé ẹ rí orílẹ̀-èdè tá a wà yìí, kò sí májíìkì tí ẹ̀dá alààyè kankan fẹ́ ṣe tí Nàìjíríà ò ní pín, kò tí ì sí. Abẹ́ ìgbàláyé mi dáadáa ni. Kò sí àrà tí ẹnìkan fẹ́ dá ní Nàìjíríà pé Nàìjíríà ò ní pín, kò sí àrà tí ò fi ní pín. Èmi ń sọ ilé ìfún yín categorically ní ọjọ́ 15 nínú oṣù kejìlá ọdún 2023, kí n pè é bí àwọn kan ṣe pè é, 2023. Mo ń sọ, ẹ tún kọ sílẹ̀ pé Ọmọlúkà sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Ẹ lọ kọ́ nígbà tí mo fẹ́ sọ fún yín, ẹ kọ sílẹ̀, mo ti sọ déètì fún yín bẹ́ẹ̀ yẹn. Èyí tí mo dẹ̀ ń gbìyànjú láti sọ ni wípé number one, Nàìjíríà kò sí májíìkì tẹ́ ẹ ṣe á pín. Ìdí tó dẹ̀ fi máa tó rí bẹ́ẹ̀ máa tún tún fún yín lénìí, ṣùgbọ́n pínpín yẹn mò ń garanti yín pẹ̀lú tọ́lọ́run sọ fẹ́mi àti táwa rí. Lẹ́yìn tá a rí atọ́ Ọlọ́run, a béèrè, Ọlọ́run dẹ̀ tọ́ wa sọ́nà, ó sọ fún wa pé bó ṣe rí rèé, bó ṣe rí rèé. Táwa náà ṣe báwọn pásítọ̀ ṣe máa ṣe, Ọlọ́run sọ fún mi pé kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Wẹ́ Ọlọ́run lè ọ̀nà tọ́lọ́run fi ń consult èèyàn pé Ọlọ́run ní kò ṣe báyìí, ṣe báyìí is by your conscience. But àwọn pásítọ̀ wa, àwọn náà twist ẹ̀, wọ́n wá máa sọ bí pàtó jẹ́ pé ṣe lọ́lọ́run gbé tẹlifóònù tó ń pè wọ́n pé "Hello, hello, Pastor Raymond, bá mi gba báyìí bí kò sọ fún lágbájá pé kó gbé 2 million wá." God can speak to you through your voice, through your, I mean, through your conscience. Nígbà tí nǹkan yẹn á wá sọ́kùn pé this is what is right, this is what is right. Ọ̀pọ̀ sùn kọ́lọ́run fi hàn ẹ́ pé this is how it should be. Ọ̀nà méjì yẹn lọ́lọ́run fi lè consult ẹ pé wàá gbọ́ tí wàá máa rìn lọ wà ló àwọn tó láwọn gbọ́ ohùn rádaràda wo. Kò sóhùn tó gbọ́ gáràrà, ó tán àwọn èèyàn jẹ ni. Ẹ mo gbọ́ ohùn, ohùn wo ló gbọ́? Kò sóhùn kankan. Sáádà kó sùn kó lálàá, tàbí kọ́lọ́run ní sí ẹ kó o gbọ́ ikú nǹkan yẹn dé sí ọkàn ẹ, kó o dẹ̀ ṣe according to your mind, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀. Mo ń sọ eléyìí fún yín kẹ́ ẹ lè mọ̀ àwọn tó jó lórí wọ̀nyí. Ó kù ìṣẹ́jú belenja báyìí, gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ní yìnbọn para wọn. Ẹ pé program ẹ̀yin tẹ̀ ń wò mí ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ṣé torí pé mo sọ pé fìlà mi gbọ́dọ̀ pé ẹ tí mọ nǹkan kan? Ìbọn mi dà? Ìbọn mi dà? Ókè, kò sí ìbọn. Gìtá ni mo ní dó ìbọn. Má bá yín pọ́lé ní. Ẹ má jẹ́ kí fìlà yẹn pé márùn. Ẹ mọ kiri kankan. Kenny Cash, God bless you, you are welcome.
Mo dúpẹ́ màámi Adífọwọ́bajé, mo jẹ́rìí. Fìlà kan ẹ tètè lọ ra pọ́n ìbẹ́ yẹn, máa gba fìlà kan lọ́wọ́ yín lẹ́yìn ẹ fún mi. Kò papọ̀ mọ́wọ́ ọdún o. Ẹ̀yin tẹ́ ẹ di TikTok mú fún mi nìyẹn, lọ ẹ tètè kẹ́ lọ ra pọ́n kíákíá. Àfa àfọlọ́run sọ mi yànda, ìmọ̀ rí yín bá ń gbogbo gbà, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn olóyè olóṣèlú gbogbo wọn pátá wọ́n ti ń pèbí kòtò láìpẹ́ láì jìnnà, ẹ máa rí pé bọ́ǹbù máa ràn láàrin wọn. Fúnra ara wọn náà máa pín Yorùbá, náà máa pín Nàìjíríà látòkè náà ti máa pín wá, náà ti máa bẹ̀rẹ̀ ìjà wá. Wọ́n jáde sàlẹ̀ ń bí ni àṣẹ wá ṣẹ̀bọ̀ wá pè tó yá ẹja jòkó, kí ni ká sì ṣe sí ẹ ọyá kó ní kálukú máa ṣe tiẹ̀ níta parí ẹ̀ nìyẹn. Mo fẹ́ sọ àwọn nǹkan fún yín tí mò ń rí tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún yín. Ẹ̀wọ̀n mo ṣe ń tẹnu mọ́ fẹ́yìn ọmọ Yorùbá tẹ́ wà ní Yorùbá Nation lẹ́nìí. Ẹ mọ̀ pé mo jáde, mo sọ̀rọ̀ kan fún yín láìpẹ́, mo ní di àyè mú ayé tèmi, kò sẹ́ni máa bá lápò anybody ò lè bá mi dá, kò lè tì mí dànù mẹ́. Tó o bá mistake tó o ṣe bẹ̀gẹ́rẹ́ tó yẹ lọ wà láìtàláì, tó o bá ṣọ́ra o ò lè rí bẹ̀ padà sí mọ́. Àwọn tó yẹ lọ lọ́jọ́ kìíní àná, ibi náà wà nígbà náà wọn ò lè sí bẹ̀ mọ́ lẹ́nìí. Tó o bá wà nínú ìrìn àjò yìí, di àyè tó o dìmú yẹn, dìmú ṣiṣẹ́ o. Tó o bá dìmú, wọ́n á tiẹ̀ kúrò. Àwọn tó fẹ́ tiẹ̀ ń bọ̀, wọ́n wà lọ́nà wọn, wọ́n dẹ̀ ń pàṣípò. Mo ti sọ fún bàbá rẹ́rẹ́ ń bọ̀, plan wọn gbogbo ẹ̀ ló ti tú sí wa lọ́wọ́. They are coming back. What they are trying to do is to push our táwa náà ní ẹ̀pẹ́ rárá. Ìṣèbọn tó ṣe nìyẹn, ẹ̀jẹ̀ káwa wá ṣe é. Tó o bá dúró dáadáa, wá tiẹ̀ dànù. Àwa ò dẹ̀ nígbà fún. Lóòótọ́ mo fẹ́ Yorùbá Nation, mo dẹ̀ ready pé anything tó bá gbà, mo ready láti fún. Ṣùgbọ́n màá dúró síbi tí mo dúró sí, kò sí ẹni tá tì mí ṣubú níbẹ̀. Ayé mi tí mo wà yìí, mo dúró gbogbo yìí, kò sí ẹni tá tì mí ṣubú níbẹ̀. Ẹ gbọ́, mo sọ lọ́jọ́ àná, mo ní bàbá Tinubu ò ní jẹ́ sinmi. Mo garanti pé àwọn méjì ti bẹ̀rẹ̀ wàhálà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo dẹ̀ sọ fún yín pé wọ́n rọra wọ́n ju ìfáàrà ni. Ṣé ẹ gbọ́ pé bọ́ǹbù dún throughout ọdún 8 tí Buhari lò? Ǹjẹ́ bọ́ǹbù dún lẹ́ni wíẹ̀? Àsọ̀rọ̀ Maiduguri tí wàhálà ti ń ṣẹlẹ̀ o. Ǹjẹ́ ẹ gbọ́ pé bọ́ǹbù tiẹ̀ dún mi kankan? Mo bẹ̀ yín ni o, ẹ má bínú o, torí mo lè ti gbàgbé. Tẹ́ ẹ bá rántí pé bọ́ǹbù dún, ẹ bá mi kọ́ jáde láti 2015 títí di 2023 tí Buhari lọ. Ṣé bọ́ǹbù dún lẹ́ni wíẹ̀? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, tó bá ṣẹlẹ̀, ẹ bá mi kọ́ jáde kó ṣẹlẹ̀ nígbà báyìí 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 báyìí. Bọ́ǹbù ti dún ní Kaduna. Mi ì sọ̀rọ̀ pé bóyá kán wọlé kán pààyàn o, ìyẹn ń ṣẹlẹ̀ bọ̀ pé kí wọ́n ju bọ́ǹbù. Àtìgbáyé Jonathan mo ti gbọ́ last. Ṣé Jonathan ti ẹ̀ ní àbí Yar'Adua ni mo ti gbọ́ rẹ̀ last? Anyway, let's leave it that way. Àwọn tó máa sabotage ìjọba yìí, wọ́n ti bẹ̀rẹ̀. Mo lè ṣe eléyìí láti lè jẹ́ kí Tinubu fúnra ẹ̀ kó fúnra ẹ̀ mọ̀ pé yes, ilé koko ní tagbe. Ìgbà tá a nílò ìrànlọ́wọ́ ẹ̀, tá a ti ké pè ẹ́ tó ò jẹ́ wa, àti fi ẹ́ lẹ̀, o ti lọ Àbújá, kò sí wàhálà. You are a president of Nigeria, not president of Yorùbá. Tó o bá ṣe tí ò tẹ́ wọn lọ́rùn, wá gbógun tiẹ̀. Yorùbá la lè jọ ṣe kájọ sọ pé a ṣe bí Yorùbá ni. Ọmọ Yorùbá ò ní gbógun ti Yorùbá pé kí ni Yorùbá ṣe ṣe. Tó bá jẹ́ People's Republic of Yorùbá or United Kingdom of Yorùbá or whatever you want to call it, tá a mọ̀ pé orílẹ̀-èdè wa lélẹ́yìí, bọ́n bá gbọ́mọ Ọ̀yọ́ síbẹ̀, Yorùbá ni. Bọ́n gbọ́mọ Èkìtì síbẹ̀, Yorùbá ni. Bọ́n gbọ́mọ Àkókò tèmi yẹn síbẹ̀, Yorùbá ni. Bọ́n dẹ̀ jẹ́ Kálẹ̀ tàbákùrẹ́ ní gbé bẹ̀, Yorùbá ni. Ìbádẹ̀ṣẹ̀gbá, ìbáṣẹ̀jẹ̀bú, ìbáṣàwórì, Yorùbá ni. Anybody tó bá gbé àṣà, Yorùbá ni. Our common interest is Yorùbá. We are working towards how to develop and make our nation great. Ìta ń jà fún, tá à ń sá eré ẹ̀ nìyẹn, Yorùbá ni. Ṣùgbọ́n nínú ibi tá a wà yìí, we can't do anything. Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́, a nílò reformation nínú educational status wa, àbí báwo ni kí n ṣe pé education line yìí, a nílò ìtají gidi. Ṣùgbọ́n kì í sọmọ Yorùbá ní minister for education, kò sí tó fẹ́ ṣe. Ìwọ̀nba ipò tó rí dìmú yẹn, bó ṣe máa fi help àwọn èèyàn ló máa máa sá eré ẹ̀.
Òun ló máa máa sá eré ẹ̀. Wọ́n náà fún wa láwọn mínísítà tó jọjú, minister for finance, minister for kìnnì kan. Ẹ má jẹ́ àtúnra wa jẹ. Minister for finance ó fẹ́ máa kówó Nàìjíríà wá fún yín ni? Minister for finance kò lè approve kó award owó kankan jáde láìsí pé president bá pàṣẹ, tàbí kí iṣẹ́ òjú pé kó mójútó bówó ṣe ń wọlé, bó ṣe ń jáde, kó dẹ̀ máa pín, kó dispatch owó síbi tó bá yẹ kó dispatch owó sí. Iṣẹ́ ẹ̀ nìyẹn, order from the president. But ibi tí mò ń lọ gangan ni pé àwọn kan ti ń dìde sí i pé ẹ ṣe tó fún wa, ẹ ṣe tó fún wa. Ẹ má gbàgbé o, nígbà tí Buhari wà ńbẹ̀, Yorùbá ń pariwo pé ààrí kankan, which is true and fact. Kò sí kankan tá a rí. Buhari was the president. Lẹ́yìn Buhari, the only person tí Yorùbá tún mọ̀ is Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò ò dẹ̀ fi pínì kó fi impact anything lára ìran ọmọ Yorùbá. Tó bá dúró, máa sọ lójú ẹ̀. Is no longer the vice president of Nigeria. Tó bá tiẹ̀ jẹ́ vice president tàbí tí a lè sọ̀rọ̀ sí, á gbé fún ni. Who are you tá a lè sọ̀rọ̀ sí ẹ? Ọ̀ṣínbàjò lu ọdún 8, a feel impact Ọ̀ṣínbàjò ní ilẹ̀ Yorùbá for one second. Àfi kó wá káwọn tí ikú pa, àwọn tí mọ́tò wọn dànù, àwọn tí nǹkan ṣe, tàbí kó wá pín 10,000 nínú ọjà. Iṣẹ́ tó Ọ̀ṣínbàjò ṣe nílẹ̀ Yorùbá tá a mọ̀ nìyẹn. Fún ọdún 8, kò sí kankan tí Yorùbá feel nínú ìjọba yẹn. Adẹ̀kẹ́, which is fact. Now bàbá wa ti débẹ̀ sí i, àwọn ẹ̀yà míì ti ń kẹ́. Ẹ wo fídíò yìí ní kíákíá. Àṣàrí ó níbi ó tiẹ̀ dídì ní tí mo fẹ́ mú jáde. Oh my shit, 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 fuck, shit. Okay, ẹ jẹ́ kí n hàn yín.
On your albatross, like the Asian Mariner. You are going to carry it on your neck. Do you know why? Rivers State have the largest number of Ijaw people. And apart from the Fulani and the Yorubas to a certain extent, River State people, the Ijaw people in River State are found everywhere. They are in Gabon in large number, Equatorial Guinea, Cameroon,
Cameroon,
Sierra Leone, Liberia. They're all on the coast. And the Ijaw people act like one people. You have seen them in Ondo State. You have seen them in Edo State. You have seen them in Delta. They act as one people. They are like the immigrant Fulanis coming from everywhere. When one Ijaw man is hot, Ijaw people, it is very easy to rally Ijaw people. They are one of the easiest people to rally around to come. You only need to say, ah, Ijaw, Ijaw, Ijaw Kimemia, Emie, Asawana wana, Asawana wana, Asawana wana, and they will come. The ethnic card is already in this game.
Ṣé ẹ gbọ́
Just sentiment. You saw.
Ṣé ẹ gbọ́ kan tó sọ? Ethnic card is already on this game. Ṣó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? No. Mo ń sọ fún yín, mo ní Nàìjíríà máa túká. Èmi tí mò ń sọ̀rọ̀, àmọ́ ń tá a rí, àmọ́ ń tá a ń sọ. Fúnra ara wọn náà máa yìnbọn para wọn látòkè wá. Ó gbọ́dọ̀ túká ní. Ẹ̀yin ní kẹ́ má dákẹ́ àdúrà. Ẹ̀yin tẹ́ bá mọ àdúrà gbà, gbogbo tó bá gbà la máa fún àtúká. Ẹ máa wò lọ, ó níbi tí mò ń lọ.
You, as governor, you even saw them in Lagos State. For the sake of one man, you are looking for money to implement your programs for this government to succeed. But for a few people, you are ready to throw this away. Why will any reasonable person decide to provoke Ijaw people?
Ordinary.
Any reasonable person.
Imagine that statement. Ordinary, reasonable or whatever person decided to do something to Ijaw people. Imagine that statement. Tinubu, mo sọ fún yẹn, ilẹ̀ gbọ́. Kò sí ọjọ́ tí Nàìjíríà lè tòrò láyé. Wọ́n á ké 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 ké, wọ́n á fẹ́. Ṣé àwọn eléyìí, àwa la jẹ́ peaceful minded people, and that is why they call us cowards. A jẹ́ ẹni tó mọ rírì tó ń pè ní life. Ọlọ́run dá ìran Yorùbá bẹ́ẹ̀ ni. We have value for life. Ẹ̀mí èèyàn jọ wá lójú lọ́pọ̀lọpọ̀. Òun ló ṣe ń pe Yorùbá ní ọ̀lẹ. Wọn ló jó ní ìran Yorùbá. But those people that are speaking, they don't know what is life. They will kill at will. They will finish. They will destroy. Kò kàn wá. Wọ́n á bà everything jẹ́ mọ́ ẹ lọ́wọ́, bàbá Tinubu. Àwọn ń sọ fún yín solution, ẹ̀ gbọ́ ni. Ó lè jẹ́ Yorùbá ló jẹ́ president lé lórí. Kọ́mọ Yorùbá máa ké pé o ò ṣe fún Yorùbá. No, it's not possible. Ní as at today, you have almost 30, you have kí ló jẹ́ 30? I think it's about 40 ministers. 40 ministers lẹ́tí yàn. Gbogbo àwọn sub tribe àbí sub ethnic tó wà nílẹ̀ Yorùbá ṣáà pé 40 ni. Kẹ́ ẹ múyàn kankan from each place bẹ́ẹ̀ ni. From Àkókò, ẹ pick èèyàn kan to be a minister. From Ekiti, you pick one. From Ọ̀yọ́, you pick one. From Ìkálẹ̀, you pick one. From Ìlàjẹ, you pick one. From Ìgbómìnà, you pick one. From Okun, you pick one. From Àwórì, you pick one. From Ìjẹ̀bú, from Ẹ̀gbá, from Èkó. Kẹ́ ẹ pick wọn bẹ́ẹ̀, àtúnṣẹ́kù tó alẹ́ sọ jẹ́ pé possibility wà kan yan méjì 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 from every aspect. Wàá mọ̀ pé Yorùbá ni ó wà bẹ́ẹ̀. Yorùbá kan ò ní dìde kó máa complain pé ẹ ṣe báyìí, kò ṣe báyìí. Òun náà fi sọ pé nǹkan mi ni ó yàtọ̀ sí nǹkan wa ni. When you say nǹkan mi ni, you will take care of it painstakingly. Wàá mójútó gidi tí òfin ní bàjẹ́. Bọ́dọ̀ bá ti di pé nǹkan wa ní ẹ̀ẹ́dẹ́mi ò bá mójútó, yẹ kẹ́ni ilé mójútó. By doing that, a máa wo in tí wọ́n dẹ̀ ṣe sí Nàìjíríà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá tó fi dojú délẹ̀ títí lè gbélé nìyí. Bọ̀tẹ́lá kọ̀rọ̀ mílẹ̀, ó máa pín àwọn tó dẹ̀ pera wọn lólórí wọ̀nyí, ọ̀dọ̀ wọn láti bẹ̀rẹ̀. Ẹ máa wò lọ. Ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ wò bẹ́ẹ̀ gangan gangan. In tó ń jà lé lórí òkò ìsọ́, ẹ máa gbọ́.
Are they telling you like Meru was sitting
Thank you, my Yeti queen.
while Rome burned? He was singing and celebrating while Rome burned.
Yeah, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ o.
I might have differences with him, but I know his own people. I know them. And I'm telling you, when Alamieyeseigha came to make peace with you in Lagos, after the crisis, I know Ijaw people. They don't relent. Can you afford them? Because they will come like a tsunami.
It don't come like a tsunami. A big threat.
They don't need anybody. They don't need things to give them money. They don't need things. Nobody mobilize them with money in Lagos, in Ondo, in Edo, and in Delta. Nobody.
Imagine that. Minority tribe, àwọn náà gbé apá wọn ṣe fúlégé fúlégé.
Their environment provide them with their money, with the money and To carry out the activities without looking, without blinking their eyes. You don't want to hear this naked truth. Okay, don't hear it. Don't hear it. The Ijaw people are already angry that this is the worst government. This government is against the Ijaw people, and you want to add
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kí n tó continue fídíò yìí. Ẹ gbọ́ nǹkan tí Asari Dokubo sọ. Ó ní Ijaw people are complaining that this is the worst government. But èmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ. Ẹ jọ̀ọ́, ṣé Tinubu ló jẹ́ kí ìjọba yìí worst? Ẹ má ẹ sòótọ́ o. Ṣé Tinubu ló jẹ́ kó worst? Ẹ kọ jáde nínú comment, màá wá tù fún yín. Mo ń bọ̀.
fire to petrol? You want to add petrol to fire? This is the worst government. That's the feeling of the Ijaw people. If nobody is telling you, as a friend, I will tell you, the Ijaw people feel this is the worst government for them. This is a nightmare for them.
Nightmare.
And when we were voting, when we were campaigning for you, a lot of Ijaw people called me, "President, you don't know Tinubu.
Okay.
You know everything about Tinubu. Tinubu is your friend. No? We hope it's not going to look the other way."
Hey.
And I assured everybody, I say, if Tinubu fails, hold me responsible.
If Tinubu fails, hold you responsible.
And today, the people are asking me, are you still on that, that if Tinubu fails, hold me responsible? Rivers State is the litmus test. If there is going to be any fire, it will start in Rivers State.
Ṣé ẹ ti ń gbọ́? If there is going to be any fire, it will start in Rivers State. Mind you, ṣé mo pé mo máa ń sọ̀rọ̀ kan fún yín? Kò sí olóṣèlú tó ń jàjà yín o. Asari Dokubo tó ń sọ̀rọ̀ yìí, if you believe this man is fighting for Ijaw people, is a lie. Bàbá ńlá irọ́ ni. Asari Dokubo is a politician. He's fighting for his own pocket. If you believe he's fighting your battle, ah, Ijaw people, he's deceiving. You are deceiving yourself. Kò jíjá yín o. Ìtò ń ṣe gangan, mà ẹ̀ rí sí i. Ó ní tó ń retí, ó ní tó ń gbé wá. So ìyẹn ló ń bí nínú gangan gan, ó níbi tí mò ń lọ. But mo fẹ́ kí gbogbo yín mọ̀ dájú pé ibi tó ti bẹ̀rẹ̀ náà rèé. Ṣùgbọ́n ìdánilójú wà pé Nàìjíríà ti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Wọn kàn tí ì jẹ́ ká mọ̀ ní ó ti fọ́ tán. Ẹ máa wò lọ, ó kù díẹ̀.
You cannot stop them. I, as an individual, I cannot stop them.
Ó yá, máa tẹ̀, máa tẹ̀, máa tẹ̀. Ẹ̀yin TikTok, kí ló ṣẹlẹ̀? Ó yá.
I cannot even stand on their way because they will shove me aside. Let me tell you, nobody, if anybody is giving you assurance that he can stand in the gap between you and the Ijaw people, when the Ijaw people feel that your government is against them, then that person is your worst enemy, because the Ijaw people will crush him. Whoever he is, whether it's a the Ijaw people will crush him. The earlier you call your minister and the governor to Abuja again to maintain the status quo, the better it will be. The better it will be. I am saying it. I have everything to lose. But if I don't advise you, I stake my life, I stake everything.
Speak out for your own interest.
I stake my businesses, my source of livelihood for you to become president.
For your own interest.
And if I am unable to tell you the truth, if you are in your government, I have to stake everything for telling you the truth. I have started doing it now. I am staking everything to tell you the truth. It is left for you to hear, but the result you will see.
Ṣé ẹ gbọ́? Threat upon high of the highest order.
Ijaw people feel insulted. They produce over 80% of the resources in Nigeria.
Let me quickly correct that.
And 100% of the
Let me quickly correct that. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ wò mí. For those of you that are watching me that couldn't, maybe you don't understand Yoruba language. I'm not so good in English, but I will try to explain it to you in English. Asari Dokubo was telling us here that 80% of the revenue of Nigeria is from Ijaw, from Niger Delta area. I am boldly telling you this, that is a great lie. Go to Nigeria Bureau of Statistics and find out for how long has Nigerian tell us that this is the certain amount that was generated from NNPC. NNPC is even owing. NNPC is not generating anything again for the coffer of the federal government. The money you are claiming that they were generated from the Niger Delta, from oil, from whatever. Do you think it is from oil alone that Nigeria are making money? The money that Nigeria are making today is from our seaport in Lagos, from Federal Inland Revenue Service, from Customs Service. All are dominated in Yoruba land. Over 60% of generated revenue was generated from Lagos alone, not from Ijaw. If other states in Yoruba land was added, then definitely we'll be having about 70 to 75% of the generated revenue in Nigeria. Go to Bureau of Statistics. This is not a matter of argument. So, ẹ mọ eléyìí, kẹ́ má jẹ́ kí anybody bóbó yìí, ká má gàrí yìí, ká má tàn yín jẹ. Ọjọ́ wo lẹ́nu NNPC ti generate owó wá last? Do you know how much lost? Over $25 billion. Ibo ló wọ̀? Ṣé òun náà fi ń tún Nàìjíríà ṣe? Do you know how much lost sí ọwọ́ Alison Madueke? Do you know how much disappeared during the regime of Buhari? And what are you talking? Ẹ jẹ́ ká fi gbogbo bẹ̀rẹ̀ lẹ̀ náà. Àwọn àjọ tún fúnra wa ní àtú. That is why we are telling Nigeria now. Kóníkàlùkù mójútó tó bá ní. Àwọn ẹtì láàlépo. Ṣé bẹ́ẹ̀ pọ̀ wà nílẹ̀ Yorùbá, epo wà lóńdó State. Epo tó wà ní Warri, is it not part of Yorùbá land? Gbogbo Ìṣẹ̀kírì land pápátá, is it not Yorùbá land? Not that ká má tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀. I have evidence. Gbogbo wa la mọ̀ pé Yorùbá land is Ìṣẹ̀kírì land is part of Yorùbá land. Gbogbo wa la mọ̀. Gbogbo ayé ló mọ̀. But Ọlọ́run tó dá wa, ó fi tó ní kálukú fi máa jẹ́yàn fún. I can boldly tell the Ijaw people, tó bá fún yín láyè kẹ́ fúnra yín máa take care epo yín gan, wàhálà lẹ máa kóra yín sí, because you won't be able to take care of yourself. But that is not our concern, kò kàn wá. Àwọn country tí ò tó yín, they are independent nations. Ara àwọn country tí ò tó yín, wọ́n dẹ̀ jẹ́ independent country in the world. So you are big enough to be a country. There's nothing bad in it. Fight for it. That is your own cup of tea. If you don't want to fight it, that is your own cup of tea. Asari Dokubo, instead of him to tell his people that the only solution is Ijaw nation or Niger Delta nation, but it's only clamoring for another thing else. You don't just want only what he's fighting for is different from what you people think. I'm coming.
Resources in Nigeria, the oil and gas pass through their territory for export to all the terminals.
Oil and gas. Oil and gas.
All pipelines pass through Ijaw land. And you look at them, you look at Ijaw people, and you give us one third class minister.
You see, one third class minister. Ibi tó ń dun Asari Dokubo kò yé yín. Ibi tó ń fight fún ẹ̀yin lérò pé ó ń jà fún àwọn Ìjọ, kò jà fún Ìjọ. Àṣírí yẹn máa sọ fún yín. Expectation Asari ni pé kán fún ní first class, kán lè hand over ẹ̀dẹ̀ lọ́wọ́ pé present ẹnìkan fún wa tó máa ṣe minister lọ́tọ̀dọ̀, because ó campaign for Tinubu. You can hear him He said it earlier that he take everything to campaign for Tinubu. But that's not the issue on ground. Èmi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé fúnra wọn náà máa fúnra wọn lókùn jẹ látòkè wá. Àwọn eléyìí ti ń ké báyìí pé wọn ò dá sáwọn. It will be like joke. Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, àwọn Fúlàní náà bẹ̀rẹ̀, àwọn Kànúrí á bẹ̀rẹ̀, àwọn Middle Belt á bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa yín kẹ̀rẹ̀kẹ̀. Mo ń sọ fún yín, tí Tinubu bá parí ìjọba ẹ̀ tó parí tẹ̀nú ẹ̀ tó lọ, Igbo lẹ́tọ̀ọ́ láti ṣe president ní Nàìjíríà. The Nigeria you claim belongs to all of us, Igbo ò ní right àti ṣe president, isn't it? Ẹ̀yin wá ní Nàìjíríà ò ní túká. It's going to, ó ti túká already. Àwọn kan máa ń dìímú ni. You know, I keep on telling you always, one of my daddy in United States of America keep on saying that the current Nigeria is a òyìnbó yẹn sá lọ lórí mi, is a plan àbí kìnnìkan of the elite, conspiracy of the elite. The current Nigeria we have, there's nothing like Nigeria again. Nigeria is there. The current Nigeria now is a conspiracy of the elite of Nigeria. Àwọn elite wa tó ṣe rìn náà sọlá, àwọn náà sọ pé rárá, pé àní pín, torí pé kí ni? In one way or the other, they are still benefiting from what is coming out from Nigeria. You can see what is happening boldly. Asari Dokubo threat ó ṣe. He said it clearly that if it started, he himself cannot stop them. That nobody can stop Ijaw people. Kí ni wọ́n tún fẹ́ ṣe tó eléyìí tó ti ṣe nígbà ayé Ọbásanjọ́, nígbà ayé Jonathan àbí ìgbà kìíní? Ẹ ṣe kẹjẹ fẹ́ ṣe Niger Delta boys. You people, you better think. Asari is fighting for himself, not you. Fight a true fight. Fight for what belongs to you. Truly. And stop deceiving yourself. You are a nation on your own. Fight a true fight. Ìjà tòótọ́, fight it. You are a nation. What you have in your domain is enough for you to take good care of your, to be one of the best countries in the world. Nigeria must be, Nigeria must divide everybody. Let everybody take care of whatever they want that they have. Yoruba is a nation before Nigeria. Biafra is a nation before Nigeria. And even Arewa, they are nation before any other Nigeria, before any Nigeria. Why? Let us think. You better think. Ẹ̀yin ọmọ Yorùbá tèmi ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ni kẹ́ ẹ dúró sáyé yín. Ẹ̀yin fúnra yín fojú yín rí. Tẹnìkan ni mo play fún yín o. Ẹ ń fojú yín rí, ẹ fetí yín ń gbọ́ pé rẹ́rẹ́ rún. Ọ̀tọ̀ ní ti Wike o. Ọ̀tọ̀ ní ti kí lorúkọ ẹ̀. Ìyẹn ti bẹ̀rẹ̀ sí ní make àwọn move àràmọ̀dà kan báyìí. Ẹ El-Rufai, El-Rufai, ó ti bẹ̀rẹ̀ sí ní make àwọn move kan báyìí. Ẹ mọ kíní kankan tó lọ fúnra wọn náà máa yìnbọn para wọn wá látòkè. Go and write it down. Ẹ kọ date mi sílẹ̀ pé Ọmọlúkà dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé tí bá ti sọ̀rọ̀ mi nínú díẹ̀, ẹ òtítọ́ ìyá jáde sáni afárahàn. Afárahàn sáni, kò sí májíkì ẹ. Ẹ wo, ẹ jẹ́ kí n ṣe lílù wọn fún yín kẹ́ parí ẹ̀. Àwa ní ká máa wò ó lọ ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́.
It has never happened. From Gowon to now, it has never happened. And all of us, some of us have tried as much as we can to see that this thing is changed. No. Every day you remove Ijaw people from the position. Ijaw people consider Buhari government as the worst in history of the Ijaw nation. But even the people Buhari appointed and left, you are removing them and putting on Ijaw. The places, the few places Buhari kept them, you are removing them.
And you think some people are telling you, it's okay, we are going to handle it for you. They are deceiving you.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn statement kan.
And the easiest way for this fire is in Rivers State. When it starts, you won't get the oil you are looking for. You won't get the revenue you are looking for. They are telling you, you mobilize army to kill each other.
When it starts.
Please do. The people who are advising you.
Ṣé ẹ gbọ́dọ̀? When it starts, you won't get the oil you are looking for. Ó tún sọ ní, if they tell you to mobilize army to come and kill the people, please do. Agbára yẹn pọ̀ o. Asari, if truly you get power as you have been claiming you have, why can't you use that power to fight for your freedom, for the freedom of your people, for God's sake? I am not here because of you. Èyí tó ń gbọ́ yẹn ti tó ẹ̀yin èèyàn. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ojú yín ń là díẹ̀ díẹ̀? Ṣé ti yín ó ń là sílẹ̀? Ṣé yìí rí bó ṣe ń lọ? Ẹ̀ ń rí bó ṣe ń lọ. Mo ń sọ fún yín bí eré bí àwàdà. El-Rufai òun náà ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kan. Oh God. Nà fúnra wọn dègò yìnbọn para wọn látòkè wá. Fúnra wọn náà máa yìnbọn síra wọn látòkè wá títí dé sàlẹ̀. But Yorùbá, kí ni plan yẹn? Tó bá ti dún gbàá látòkè, the next thing ni pé wọ́n máa sá padà bọ̀ sàlẹ̀ bí. Ìwọ tó ń ṣe Yorùbá nation lọ́wọ́lọ́wọ́, tó ò bá dúró dáadáa, wọ́n á tiẹ̀ dànù, wọ́n gbà yẹ. They will gbà yẹ and nothing will happen. Wọ́n wá máa ṣẹ́jú pàpòpàpò. Ẹ àwa la bẹ̀rẹ̀, àwa la sáré. Mo lọ sí Onitsha, mo lọ sí Ayétòrò Pẹ́ńdẹ́, mo lọ sí kinní kan, mo rìn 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 rìn. Èrò ló pa. Wọ́n á gba àyè torí pé ò dúró dáadáa. Dúró dáadáa, jẹ́ kébi pa ẹ́. Fìyà jẹ́ra ẹ, jẹ́ kó fìyà jẹ ẹ́. Àwa máa ń dá ń kojú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ tí mò ń là kọjá nínú ìrìn àjò yìí. I have lose many things because of this journey and I don't kò tún irun lára mi, kò mẹ́ẹ̀ gbọ́ mi, kò tún irun lára mi. Whatever tí n bá lose, kò tún irun lára mi, torí mo mọ̀ pé mo máa kojú ẹ̀ tí n bá dé. I have faced a lot of challenges. I have faced a lot of trauma, wàhálà. You know, I'm a person that loves to keep secret. Kì í ṣe gbogbo nǹkan lè yàn wá expose. That is why I don't come online to be telling you this is what I am facing, this is what I am facing. I don't do that. Ṣùgbọ́n mo prepare torí mo mọ̀ pé màá kojú ẹ̀. Mo mọ̀ pé màá kojú ẹ̀. That is why tẹ̀sẹ̀ ríbi tí mo dúró. Kò dẹ̀ sẹ́ni tó lè tì mí dànù. Ọ̀rọ̀ ẹnu ẹ ò lè tì mí dànù nínú Yorùbá nation. Ìwà ẹ, ìṣe ẹ kò lè tì mí dànù nínú Yorùbá nation. Àyè mi tí mo dì mú yìí máa dì mú ṣe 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 ṣe. Ẹ̀yin olólùfẹ́ olóríire tẹ́ fẹ́ràn mi yìí ní kẹ́ ẹ ṣáà tì mí lẹ́yìn. Ẹ gbọ́, ẹ bá mi, ẹ tì mí lẹ́yìn, ẹ má jẹ́ jábọ́ pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹ̀yin náà ò dẹ̀ ní jábọ́. Torí mo gbàgbọ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ẹ̀gbọ́, ní gbogbo ọ̀nà pé Yorùbá nation máa dúró, kò sí nǹkan tá yẹ ẹ́. Ṣùgbọ́n kankan ló lè ṣẹlẹ̀, àwa tá à ń jìjà ẹ̀ yìí, tá a bá dúró dáadáa, máa garanti yín pé àwọn dá ìlérò ló máa wọlé táwa take over. They will come and take over. Nothing will happen. Kò sí magic yẹ. Lẹ́yìn gan pẹ̀lú bí kan ṣe ń lọ, ẹ mọ̀ pé the Arewas, they have already prepared for themselves. Àwọn fún àwọn pé Nàìjíríà ti pín, wọ́n ti prepare, wọ́n lọ́lọ́pàá, wọ́n ní sójà, wọ́n ní immigration, gbogbo ẹ̀ náà ní olórúkọ tó fi pè wọ́n. But they will not come out and tell you. Ọlọ́pàá tí wọ́n ń lo ìbọn, àwa dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, wọ́n ní kò sí tó jọ wọ́n láà lè lò bọ́n.
The same Nigeria. Ẹ mọ nǹkan kan, àwọn ti prepare, àwọn mọ̀ àti pín, wọ́n ti ṣètò. Kódà mo gbọ́ from the reliable source pé wọ́n lówó, wọ́n ti ní currency tiwọn. Mo gbọ́, mi ò rí o, but mo ti gbọ́, ẹni yẹn ti sọ fún mi categorically that they have their own currency, proposed currency tó fẹ́ ná, wọ́n ti ní. Àwọn Ìgbò dẹ̀ prepare, àwọn Ìgbò ti ní currency tí wọ́n ti ní shillings, wọ́n ti prepare ara wọn. Àìdá ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, Samuel pàṣáǹtì kankan ó ń ta bíọ́bíọ́ náà níbi tó dúró sí, ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá. But Yorùbá, what is our plan? Tó bá tiẹ̀ dá páwó, kí ni plan wa? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo lọ́wọ́lọ́wọ́, ẹ dúró lórí ẹsẹ̀ yín o. Kì í ṣe àwọn tó ń pariwo ẹlẹ́nu náà ń parọ́ kiri, àwọn onídọ̀tí, onídìrí, onídọ̀tí, oníyẹ̀yẹ́ o, wọ́n yàtọ̀ o. Ẹni bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀ kò ní sọ pé òun ò fẹ́ kàlàáfíà jọba. Ẹ mọ̀ mí náà, látijọ́ mo ti bẹ̀rẹ̀ wàhálà yìí, I always solicit for peace. Èmi àti Onítìrí bẹ̀rẹ̀ wàhálà nítorí pé kí ni? Kò fàyè gba peace. And if you don't allow peace, I can never be your ally, I can never be your friend, I can never be your follower, I can never be your colleague, I can never reckon with you. And if truly you love your nation dearly, you will keep on soliciting for peace day and night. Àlàáfíà gbọ́dọ̀ jọba. You will tender justice with mercy. Àbí báwo náà ṣe pè ṣe tender ni àbí temper justice àbí báwo ní ìgbóyìnbó mi ò sọmọ England. This is fact. Ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òtítọ́ àtòdodo, má fi ìwà ẹ, má fi bàjọ́ nìyí, má fi bàjẹ́. Tó o bá fi ìwà ẹ, tó o bá fi ń bòlú jẹ, ẹsẹ̀ ẹ máa yẹ̀ kúrò níbi tó wà yẹn, orí olórí á take over. Ìwà burúkú wọ́n kọ́ ẹ nínú ilé ẹ, o ò gbẹ́kọ̀ọ́. Èmi ò sí lára àwọn tó sọ pé o ò lẹ́kọ̀ọ́, ó ní ó kọ̀ọ̀kọ̀, o ò gbẹ́kọ̀ọ́ ni. So ó sàn kó sọ kó jí kiri, kó ronú ẹ. Ṣé wà mí, ṣé kò máa fa ìfàsẹ́yìn bá Yorùbá nation? Wọ́n kọ́ ẹ, ìwọ ló gbẹ́kọ̀ọ́ o. Má fi ìwà ẹ yẹn, má fi kó bá ìrìn àjò Yorùbá nation. Tó bá tíráyè ẹ, ẹsẹ̀ ẹ máa yẹ̀ kúrò lọ́nà tó wà o. Orí olórí á dẹ̀ take over ayé ẹ. Fact ló gbọ́ lẹ́nu mi. Kíní kan ni mo mọ̀ tó dá mi lójú bí ọṣẹ. Ó ti rúgbó pọ̀ lọ́kè, ó ti rúgbó pọ̀. Ẹ̀yin ni kẹ́ mo sọ fún yín náà, mo sì sọ láìpẹ́ yìí báwọn kan ń ṣe ìpàdé. Àwọn tí mo gbọ́ ó sọ yìí pé those people are coming. Àwọn fúnra wọn mọ̀ pé nǹkan ti túká, wọ́n bọ̀, ìwọ ni kò dúró. Àṣàrí ti sọ̀rọ̀, ó tó bá délẹ̀ tán, kò sẹ́ni tá wá síbi epo mọ́. Rẹ̀rẹ̀ rú. 21 days làwọn arẹwà fún wa pé kò ní sóúnjẹ. 21 days wọn ò ní pẹ́, kò ní pẹ́ mọ́. Mo mọ̀ pé títí ending of this month, 21 working days yẹn máa pé. 21 working days á pé. Ojú gbogbo wa láṣẹ. Ojú ẹ láṣẹ, ojú ẹ lá. Ẹ wo, tó o bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, lọ fi ọkàn ẹ balẹ̀, kó dẹ̀ máa gbàdúrà, kó dẹ̀ gbàgbọ́ pé Yorùbá nation máa dúró. Má bá wọn sọ ọmọ wọn Nàìjíríà mọ́, torí tó bá tí bá wà lọ́dọ̀ ẹ, tí mo wà ní sàkání ẹ, tó o bá dárúkọ wọn Nàìjíríà lọ́dọ̀ mi, mo lè fún ẹ ní blow lójú. Tí bá rí pé ọwọ́ mi ò lè ká ẹ, tí mi ò lè fún ẹ, máa ṣẹ́pè fún bàbá ẹ. Tí bá ṣẹ́pè fún bàbá ẹ tó fẹ́ lù mí pápátẹ̀ kí n sá. Tí mi bá dẹ̀ sá, máa dúró kó lu eléyìí tó fẹ́ lù, ṣùgbọ́n mo ti ṣe tí mo fẹ́ ṣe, máa ṣẹ́pè fún bàbá ẹ. Wọ́n Nàìjíríà tó ń pọ́n tó ń sọ nípa ẹ̀, kí ni impact wọn Nàìjíríà nínú ayé bàbá tó bí ẹ àti ìyá tó bí ẹ àti wọ́n fúnra ẹ àtàwọn ọmọ tó bí? Kí ni impact wọn Nàìjíríà nínú ayé ẹ látọ̀dọ̀ tó ti wà láyé? I want to know. Ìyá mi yẹn ti pín sọ̀rọ̀ níbi lọ́jọ́ sí, ó ní ìyà ò tí ì jẹ wá dáadáa. Tí ìyà bá jẹ wá dáadáa torí wá pa, Ọmọ anybody àdìje. I don't hate anybody, but I will keep on telling you the truth. Nàìjíríà yìí, tẹ́ ẹ bá ń retí pé ó máa dáa, you are shouting one Nigeria. Ọjọ́ tó o ti wà ní one Nigeria, you are over 40, over 60 years. There is no impact of Nigeria in your life, and yet èsì ṣe Nàìjíríà máa dáa. Nàìjíríà máa dáa tán sọsọsọsọ nígbà ayé Buhari ní 1980, nígbà ayé Ṣàgàrí, Nàìjíríà máa dáa, wọ́n sọ Buhari wọlé, Nàìjíríà máa dáa, Babangida dé, ó worst sí ni. Babangida lọ, ó gbé fún Ṣónẹ́kàn, Ṣónẹ́kàn tí ẹ̀rí ìdíjòkó sá, wọ́n lè dànù. Abacha wọlé, Nàìjíríà máa dáa, ayé yẹn ṣe bàtàbàtà tó fi lọ ni. Abacha lọ, Abubakar dé, Abdulsalam, ayé máa dáa, òun náà bá ayé jẹ́, ó ṣe gbogbo ẹ̀rú dùdú, ó lé kókókókókókókó, wọ́n lọ gbọ́ Ọbásanjọ́ wá, ayé máa dáa, Nàìjíríà máa bẹ̀tà, Nàìjíríà máa bẹ̀tà. Ọbásanjọ́ ṣe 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 ṣe, ó lọ, ìgbèlẹ̀kẹ́ ẹkúnlẹ̀ fún tó fi lọ. Ó gbẹ́dọ̀ mí wá, ayé adá, ayé adá lẹ pariwo títí títí títí. Jonathan, èpè lẹ fi sin Jonathan lọ. Jonathan tún gbọ́nà tiẹ̀ lọ. Buhari dé, ẹ láńgẹ́lì rèé, ó débẹ̀. Nígbà tí Buhari ń lọ, èpè ayélálá gbogbo ẹ̀ lẹ́sẹ̀ àpapọ̀ tẹ́ fi sìn lọ. Tinubu tún ti dé. Nígbà tí ó ń bọ̀, ó lè mí lókàn, inú yín dùn, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀. Yes, wọ́n gbé epo lọ sókè, a máa gbé wálẹ̀. Wọ́n kun owó ní kọ́lọ̀, a máa kówó jáde. Èpè lẹ́kún máa ṣe fún Tinubu tá a fi lọ. Ìmíì tó ń bọ̀, guarantee yín, tẹ́lòmíì bá máa tún take over lọ́wọ́ Tinubu, rice àti di 200,000 gbà yẹn. Ìgbà yẹn tí bá fẹ́ wọ mọ́tò látàkúrẹ́, tí mo bá fẹ́ wọ mọ́tò lọ sẹ́kọ̀ọ́, owó mọ́tò àti di 100,000 per seat. Ìgbà yẹn Buhari, èló ni mo wọ mọ́tò lọ? 3,500. Nígbà yẹn Buhari, 3,500, later ó di 4,500. Báyìí is 12,000 plus. Ẹ tí ì mọ ní kankan tí ẹ jẹ́ kó tó wọ́n ṣe bá wa sọ fún yín pé the only solution ní pé kẹ́ jẹ́ kí kíní split, kó ní kálukú ṣe tiẹ̀, ká tiẹ̀ gbìyànjú ẹ̀ wò báwọn Germany ṣe ṣe ń gbà yẹn. Ìgbà tí Germany rí pé gbogbo òrùn tó tí ò ṣe déédéé, wọ́n pín, wọ́n pín. West Germany wà, East wà lọ́tọ̀, oníkálukú ń ṣe tiẹ̀. Nígbà tí wọ́n tún rí i pé àti bá ṣe papọ̀, wọ́n tún jẹ́ ṣe pàdé, wọ́n jọ reach agreement, wọ́n tún jọ, wọ́n lè jọ ṣe. Ẹ jẹ́ káwa ní orí tiẹ̀, ká tiẹ̀ pín, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ká gbìyànjú ẹ̀ wò. Tí a bá rí pàgbára wa ò gbé tí ò ṣe ẹ ò, ká tún jòkó, ká máa jẹ́ Nàìjíríà wa lọ, ká tún máa ṣe Nàìjíríà. Ṣùgbọ́n ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ pín ná. Nígbà bá ti ṣe papọ̀ títí tí for years tí ò sí àlámọ̀rí tá a rí mú jáde. Let us be sincere with ourselves. Ẹ believe pé tí Tinubu bá lọ, ayé àdẹ̀rùn ni. Ẹ believe pé tó bá gbé Òbí wọlé as president, ẹ rò bí ẹ sunkún ju eléyìí ẹ sùn ni. Àbá tí kú lẹ́rù pé ó máa wọlé bẹ́ẹ̀ ní sunkún. Ẹ sun pírígìdì ẹkún, ẹ̀jẹ̀ lẹ máa sun, ẹ̀ ní rómi. I will not deceive you. Òótọ́ máa ń kóró. Some people will be watching me, wọ́n ní àkílẹ̀ lè sọ lẹ́nu, idiot ni yọ. Well, mo lè jẹ́ idiot lọ́dọ̀ ẹ, but èyí tí mo sọ lájọ́ kìíní àná fún yín pé kì í ṣe election lọ̀rọ̀ kan. Let us sit down and have a renegotiation. Ṣe bẹ́ẹ̀ ẹ ń wò wá níran ní ẹni ká gbé ẹnu rírun wa, ẹni ká gbé lọ sọ́hún. Á dẹ̀ gbé lọ, gàrí ẹ̀ lẹ́ mú lẹ́nu. Ẹ mọ nǹkan kan. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú gẹ́gẹ́ bí orin mi. Nàìjíríà ti pín, Yorùbá máa dúró. Ó yí ọ̀nà táwa pín sí ni mi ò mọ̀ o. Àwọn Niger Delta ti ń ṣe fúlẹ̀ rẹ̀ yẹn. Àwọn Middle Belt náà ń ṣe fúlẹ̀ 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 fúlẹ̀. Arẹwà náà, mo ti sọ fún yín, àwọn tiẹ̀ ti prepare ara wọn tipẹ́tipẹ́. Yorùbá ní ìyẹn ní plan. No plan. Yorùbá kàn ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ kàn jẹun, kàn ṣe party, kẹ́ ẹ ti ṣe party, kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ ṣe party, kẹ́ ẹ wà ń bẹ̀, kẹ́ ẹ pa màlúù. People were suffering. Ẹlòmíà lọ yá owó àfi ṣe màlúù àti party. Àánú yín ṣe mí. Ẹ tí mọ kankan. It's coming to that level now. Ẹ ní rójú ráyè ṣe party. Ẹ wò. Ọmọlúkà ni mo ń jẹ́ that love for today. Kí ló ń ṣẹlẹ̀? Fìlà ní òpè náà, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin olólùfẹ́ mi pápátá nínú TikTok, ẹ má gbàgbé tí mo sọ fún yín o. Mi ò rọ́wọ́ yín o. Ẹ má jẹ́ mògì lọ́jọ́ ọdún o. Mi ò rọ́wọ́ yín o. Ẹ tètè message mi o. Ẹ message mi kẹ́ sọ pé ó yá, fún mi l'account ẹ, account mi. Ẹ má jẹ́ gbé síta, ẹ jẹ́ gbé nọ́mbà mi síta. Rárá, ẹ jẹ́ gbé nọ́mbà mi síta o. Phone number mi ni mo sọ o, kì í ṣe account number. Ṣáà send message. So nọ́mbà òní yẹn, 07046092484, 07046092484. WhatsApp nìkan, send message síbẹ̀ pé "Send me your account, I will send it to you." Ó kéré ló sọ̀yàn dáhùn tí bá máa ṣàpapọ̀ ara ẹ̀dìyẹ o. God bless you. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ̀kọ́ ti ní jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Bá a ṣe fi máa ń parí ètò mi nìyẹn. Yorùbá máa dúró, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá right now. God bless you. Bye.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to desired destination. But a marriage can be funny at times when it comes to other side, like great sadness, worried, a high level of tension, anxiety, and depression. But do not panic. The book Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti offers solutions against domestic violence. The book is available on Amazon.com for free shipping, also at Indigo Chapters in Canada and BookBooster.com for large quantities. The more copies you buy, the cheaper the price. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. Get your copy now.